Hello and good evening. Here is the national news on Wellsradio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kemisola Williams. First, the headlines. Federal government dismisses claims of imminent collapse, affirms stability in Nigeria. Senate President commissions Lagos project. NYSC releases orientation timetable for 2026 Batch A stream. Golden Barrel urges parents to promote sport, highlight schools' unique hostility education. In Oyo News Update, Ona Ara local government declares open defecation free. Those are the headlines. Now the news in detail. We start with this story. The federal government has rejected claims that Nigeria is on the verge of collapse, stating that the country remains stable and is making steady progress despite ongoing challenges. The Minister of Information and National Orientation, Mohammed Idris, who disclosed this at a public event in Abuja, stated that the assertions about imminent collapse were inaccurate, stressing that Nigeria continues to demonstrate resilience while addressing its security and economic issues. Explained that coordinated security operations and improved intelligence sharing are helping to curb criminal activities and restore stability in affected areas, while economic reforms are strengthening public finance and boosting investors' confidence. The minister also urged the media to report responsibly and promote unity, noting that broadcasters have a duty to inform and educate the public without spreading misleading narratives. Away from that, Senate President Godswill Akpabio has inaugurated the Open Mende Ojota Link Bridge project and the multi-agency complex in Alausa, now renamed Bola Ahmed Administrative Complex, on behalf of President Bola Tinubu. Senator Akpabio explained that he was representing the president, who had been in Lagos and was scheduled to embark on a two-day working visit to commission about six key projects executed by Lagos State Governor Babajide Sanwo-Olu. The ceremony was attended by several dignitaries, including Imo State Governor Hope Uzodinma and Senator Tokunbo Abiru. Officials disclosed that the project forms part of a broader list of iconic, transformative and legacy projects, including the Ojota Opebi Link Bridge, Lagos State Geography Information Service Building, Tolu Schools Complex, Maracana Stadium, and Lagos Food Logistics Hub. According to report, two commissioning events are scheduled tomorrow, April 9th, between 9 a.m. and 1 p.m., starting with the commissioning of Tolu Schools Complex, which will affect traffic in Apapa and Ajegun areas. Edo State Governor Monday Okpebholo has intensified efforts to boost participation in the ongoing Nigeria Army recruitment exercise following low application numbers in the state. The governor, who received an army delegation at the government house in Benin City, revealed that the state had already begun creating awareness and would expand sensitization through the Edo Broadcasting Service and grassroots mobilization. He also appealed to the army to extend the application deadline to accommodate youth in rural communities with limited internet access. Leader of the delegation, MU Ikoba, commended Governor Okpebholo's commitment, noting that the army's aim to recruit about 14,000 personnel nationwide, with each state expected to contribute between 300 and 400 candidates. Encouraged youth to take advantage of the opportunity as the recruitment exercise run until May 17, 2026.
The National Youth Service Corps has announced that the 2026 Batch A Stream 2 orientation course will commence on April 22nd nationwide. In a press statement signed by its Director of Information and Public Relations, Caroline Embo, the scheme said the 21-day exercise will be held across all 36 states in the Federal Capital Territory. The scheme explained that registration of prospective corps members will begin on April 22nd and end on April 24th, with the swearing-in ceremony scheduled for April 24th, while the orientation program is expected to conclude on May 12th. The NYSC added that supplementary online registration for newly uploaded prospective corps members will take place from April 9th to April 11th, advising candidates to prepare necessary documents ahead of time to ensure a smooth registration process. Golden Barrel Schools at its 2026 annual Sport Fiesta amid excitement and vibrant display of athleticism, with students and pupils competing in track and field events, relay races and novelty games. Speaking at the 2026 annual Sport Fiesta yesterday, the director of Golden Barrel Schools, Mrs. Bolade Aharumen, urged parents to encourage their children to take part in sport, stressing that it promotes teamwork, discipline, and healthy living. She also pointed out the school's unique blend of academic excellence, moral instructions, and extracurricular activities, which she said set it apart in nurturing well-rounded students.
Lives. There is the academic part, there is the co-curricular part, there is the extracurricular part. It is important that parents allow their children to play sports. The children we have these days, they are also as sedentary as we are. They sit, they eat, in class they sit. There are three aspects for the children in psychology. There is the psychomotive, there is affective, there is the cognitive. So all these domains have to be tapped. They have to be tapped equally to have a complete and balanced human being. We are discovering some of our young chess players. We just discovered them during the sport. So that's the beauty of it. In Golden Berry School, we are concerned about every aspect of a child's life, from the spiritual to the moral to the academic. That's why you see us, we talk about phonics and diction, etiquette. In Golden Berry School, we are very, very intentional about excellence in everything we do. We train our teacher to make sure that every child is ready, both at the cognitive level, the psychological level, the emotional level. And as they are learning, we are also working with parents, with their character. Yes, the entrance examination is on. For fixture, we fix the entrance exam. But largely, as they are ready, all they just need to do is to communicate with the school, schedule a visit. So we are open at any time. We want to work with the convenience of our parents.
During the event, the distinguished chairperson, Professor Ayo Oshisanwo, and parents praised the school management for maintaining excellence, academic results, and strong moral standards, noting visible improvements in their children's behavior and confidence.
My name is Lawrence Aharume. I am the chairperson at Golden Berry Schools, Ologuneru, Ibadan. Golden Berry School and Golden Berry College, we are particularly unique. We are driven by passion and we are driven by a vision. It's a calling. What we're doing is seeking excellence in every child. We look at what is unique in a child and we see how we can hone such talents to bring out the best in the child. We strive to deliver academic excellence. We also strive to deliver moral excellence combined with excellence in sports.
When we train a child, we train them in different aspects. First, we talk about psychomotor domain, we talk about behavioral, we talk about cognitive. This is more about psychomotor. So when a child is sharp, it doesn't necessarily have to be cognitive alone, not necessarily behavioral alone. Then the psychomotor domain also has to be developed. And in developing that, a child has to engage in an activity that helps them also to discharge some unnecessary hormones in the body.
Mrs. Taiwo Dr. Olutola, it's been so amazing. I believe in Balancing both academic and sport. It really helps, it improves their brain. Categorically, the school is very good because all of them, academically, morally, they are all doing well, and that's the most important thing. They raise a total child, a complete child. It's a very good school. I can recommend it for anybody, and I'm sure they will never regret coming to this school.
Abiodun Ashinobi, that's my name. I'm a parent of three kids in Golden Berry School and Golden Berry College. Golden Berry, a lot of things resonate with me when I hear that name. It's an environment where they build leaders and not just people going to school learning about academics. It's been an environment where they raise confident children, people that are really ready for tomorrow's challenge.
Golden Barrel Schools students and pupils expressed joy at participating in the event, highlighting their love for the school's friendly environment, supportive teachers, and opportunities to develop their talent in sport and other activities.
I am Abiola from a student of Golden Berry College and I'm in year 12. Golden Berry College is one of the greatest schools I've ever seen or heard of. I really enjoyed my stay throughout and I've never regretted a single thing about this school. Interactive classes, sport, co-curricular activities and many others. When it comes to morals, even a Christian life, it's top notch. They deal a lot with discipline and morals, so I love the school.
My name is Morayo Refeko. I'm a pupil of Golden Berry School. I like the school because it's so lovely and the teachers do excellently well. They teach us morals of the Bible.
I'm Alola Sakaisha. I'm a student of Golden Berry College and a member of the Year 12 class. This event is a very exciting, fun and memorable one. They teach us well, the teachers are approachable, our school facilities are nice, the labs are well equipped and the environment is very nice.
My name is Araoluwa Ajayi. I'm a pupil of Golden Berry School. I like this school because it's so fun and exciting and the teachers teach us well. Today's event, I feel great.
I am Oluwatunlo Bakusoko. What I like most about my school is the undying potential to be more than we are now.
The event drew a large turnout of parents, staff, and invited guests who cheered participants and celebrated outstanding performances. In Oyo News Update, Ona Ara local government area of Oyo State has been officially validated as Open Defecation Free (ODF) by the National Task Group of Sensitization, pardon me, Sanitation Marketing, marking a major milestone in effort to improve hygiene and public health. The chairman of Oyo State Rural Water Supply and Sanitation Agency, Oyo Ruwasa, Alhaji Babalola Afobaje, disclosed that the achievement of the Clean Nigeria campaign is set to effectively implement the Oyo State Governor, Engineer Seyi Makinde's Omituntun 2.0 agenda. Explained that the administration considered access to clean water and proper sanitation as fundamental human rights and noted that the validation support the state goal of achieving ODF status across all 33 local government areas by 2028. The exercise, carried out in collaboration with relevant agencies and with support from the United Nations Children's Fund, confirmed full access to functional and hygienic toilet facilities in the area. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. We informed you that federal government rejected claims that Nigeria is on the verge of collapse, stating that the country remains stable and is making steady progress despite ongoing challenges. According to report, Senate President Godswill Akpabio inaugurated the Open Mende Ojota Link Bridge project and the multi-agency complex in Alausa, now renamed Bola Ahmed Administrative Complex, on behalf of President Bola Tinubu. In the report, National Youth Service Corps announced that the 2026 Batch A Stream 2 orientation course will commence on April 22nd nationwide. Golden Barrel Schools and Golden Barrel Colleges held its 2026 annual Sport Fiesta amid excitement and vibrant displays of athleticism, with students and pupils competing in tracks and field events, relay races, and novelty games. In Oyo News Update, we informed you that Ona Ara local government area of Oyo State has been officially validated as open defecation free by the National Task Group on Sanitation, marking a major milestone in effort to improve hygiene and public health. The bulletin was compiled, edited, and brought to you by Kemi Sola Williams. Ibrahim Babangida once said, "A society that does not correctly interpret and appreciate its past cannot understand its present fortunes and adversities and can be caught unawares in a fast-changing world." Stay connected with us on all our social media platforms at Wellsradio 893, like our Facebook fan page at Wellsradio 893 FM fan page. Listen live via our website at www.wellsradio893.com. Thank you for listening and God bless you.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Mo kí yín, ẹ káalẹ́, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Wellsradio 89.3 FM, ìkànnì kànga agbọ́nmágbẹ̀ tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àti òye tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Tèmítọ́pẹ́ Ọláwọlé ni oníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó léè tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà takò ọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ń súnmọ́ bèbè ìṣubú pẹ̀lú ìfìdímúlẹ̀ dídúró déédéé orílẹ̀-èdè yìí. Akpabio ṣe àfihàn àwọn iṣẹ́ àkànṣe nílùú Èkó lórúkọ Ààrẹ Tinubu. Àjọ NYSC yọ̀ǹda àwọn ọjọ́ àti ìlànà ètò ìfinimọ̀lé ìṣìkejì Batch A àwọn àgùnbánirọ̀ fún ọdún 2026. Golden Berry pàrọwà sí àwọn òbí láti mú ìdàgbàsókè débá eré ìdárayá pẹ̀lú àfihàn àwọn ìlànà ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀ ilé ẹ̀kọ́ náà. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà kéde yíyọ lọ́wọ́ ṣíṣe ìgbọ̀nsẹ̀ síta gbangba. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti takò ọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní bèbè wíwó pẹ̀lú àlàyé wípé orílẹ̀-èdè yìí dúró digbí tó sì ń dàgbàsókè láì fi ti àdójúkọ rẹ̀ ṣe. Mínísítà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ àpapọ̀, Muhammad Idris, ló sọ eléyìí di mímọ̀ lásìkò ayẹyẹ kan nílùú Àbújá pẹ̀lú àlàyé lórí àwọn ìgbésẹ̀ tó ti ń di gbígbé láti rí i pé ìdàgbàsókè dé bá orílẹ̀-èdè yìí. Mínísítà náà tún pàrọwà sí àwọn oníròyìn láti ṣe iṣẹ́ wọn lọ́nà lélẹ̀ tí yóò mú ìdàgbàsókè dé bá ìṣọ̀kan orílẹ̀-èdè yìí pẹ̀lú àlàyé lórí pàtàkì iṣẹ́ wọn fún ìlanilọ́yẹ̀. Ààrẹ ilé aṣòfin àgbà Godswill Akpabio Ti ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe afárá Open Minded sí Ọjọ́ta àti iṣẹ́ àkànṣe ibùdó àwọn iléeṣẹ́ lẹ́yìn tó wà ní Aláùsá, eléyìí tí wọ́n ti yí orúkọ rẹ̀ padà sí Bọ́lá Ahmed Tinubu Administrative Complex lórúkọ Ààrẹ Bọ́lá Tinubu. Sẹ́nẹ́tọ̀ Akpabio ṣàlàyé wípé òun ṣojú fún ààrẹ lẹ́ni tí ó ti wà nílùú Èkó fún iṣẹ́ àbẹ̀wò ọlọ́jọ́ 2 láti ṣí àwọn iṣẹ́ àkànṣe pàtàkì mẹ́fà lẹ́yìn tí ìṣèjọba gómìnà Babájídé Sanwó-Olú lẹ́yìn tó ṣe. Ayẹyẹ náà ní àwọn kànrìnkànrìn ti kópa pẹ̀lú èsì lórí àwọn iṣẹ́ àkànṣe pàtàkì náà. Èsì dẹ̀ fi léde wípé ayẹyẹ ìṣísọ lójú méjì ni yóò wáyé lọ́la lẹ́yìn tí í ṣe ọjọ́ 9 oṣù kẹrin láàrin aago 9 òwúrọ̀ sí agogo 1 ọ̀sán. Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti tẹnpẹlẹ mọ́ akitiyan láti mú ìgbélárugẹ débá kíkópa nínú ètò dídarapọ̀ mọ́ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí látàrí gẹ́gẹ́ bí oyè àwọn tó fi ìfẹ́ hàn ẹbí wọn ò ṣe tó nǹkan láti ìpínlẹ̀ náà. Gómìnà ọ̀hún lẹ́ni tí ó gbàlejò àwọn aṣojú láti iléeṣẹ́ ológun nílé ìjọba lè tí ń bẹ ní Benin City. Ó ṣàlàyé wípé ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ ètò ìpolongo àti ìtanilólobó pẹ̀lú àrọwà sí iléeṣẹ́ ológun láti fi àsìkò díẹ̀ kún ètò náà. Olùdarí àwọn aṣojú náà, Mu Ikoba, ó gbóríyìn fún akitiyan gómìnà ọ̀hún tó sì pàrọwà sí àwọn ọ̀dọ́ láti ṣe àmúlò àǹfààní náà lélẹ́yìí tí ètò létí ìrètí wà wípé yóò tẹ̀síwájú títí di ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2026. Àjọ tó ń rí sí ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí tí a mọ̀ sí NYSC ti kéde wípé ìṣìkejì Batch A yóò bẹ̀rẹ̀ ètò ìfinimọ̀lé lọ́jọ́ 22 oṣù kẹrin jákèjádò orílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde kan lẹ́yìn tí adarí ètò ìròyìn àti alukoro àjọ náà, Caroline Embu, lẹ́yìn tó fọwọ́ sí, níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀nà lẹ́yìn tí ètò náà yóò gbà. Àjọ NYSC tún ṣe àfikún wípé àfikún ètò ìforúkọsílẹ̀ orí ẹ̀rọ ayélujára yóò wáyé láàrin ọjọ́ 9 oṣù kẹrin sí ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026, pẹ̀lú àrọwà wípé kí gbogbo àwọn olùkópa kan múra sílẹ̀. Ilé ẹ̀kọ́ Golden Bell School àti Golden Bell College lẹ́yìn tó wà ní agbègbè Ológùnẹrú ṣe ayẹyẹ ètò eré ìdárayá ọlọ́dọọdún wọn fún ti ọdún 2026 ní pápá ìṣeré Lẹ́kan Salami Stadium. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà lẹ́yìn tó wáyé lánàá, olùdarí iléèwé Golden Bell Schools, Ìyáàfin Bọ́ládé Akárùmẹ̀, ó pàrọwà sí àwọn òbí láti rọ àwọn ọmọ wọn láti kópa nínú eré ìdárayá pẹ̀lú àlàyé lórí pàtàkì rẹ̀.
Eré ìdárayá ó ṣe pàtàkì. Amúpọ̀lọ ọmọdé jí pépé, gbogbo ẹ̀jẹ̀ ara á sáré dáadáa síbi tó yẹ. Iṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n ohun tọ́lọ́run bá rán yàn lèèyàn gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ọlọ́run sọ pé ẹ ṣe eléyìí. Ó ní pé ká ṣiṣẹ́ pẹ̀lú àwọn òbí láti jẹ́ kí ká rí àwọn ọmọ tó jẹ́ pé ó máa yege, kì í ṣe nínú ẹ̀kọ́ nìkan. Níléèwé Golden Berry School, àfojúsùn wa ni àṣeyọrí àti àṣetayọ nínú gbogbo ohun tá a bá ń ṣe, nínú ẹ̀mí, nínú ara, níṣẹ́ ọwọ́, níkàwé, níbàgbépọ̀ ènìyàn. Ọmọ tó gbọ́dọ̀ yege, tó gbọ́dọ̀ ṣe àṣetayọ. Gbòógì tí mo mọ̀ pa máa ń ṣe ni pé iṣẹ́ wa àṣepọ̀ pẹ̀lú òbí ni. Gbogbo ipa tó wà láyé ọmọ là ń fọwọ́ kà. Kì í ṣe pé kán kàwé, kán ṣèdánwò nìkan, ara nǹkan gbòógì tá a máa ń wá nìyẹn. Ìmọ̀ tí wọ́n níyẹn ó yẹ kó nípa nínú ìhùwàsí.
Àwọn òbí gbóríyìn fún àwọn adarí iléèwé náà fún akitiyan wọn lórí àwọn ọmọ wọn.
Orúkọ mi ni Ayọ̀ Òṣìṣanwó. À ń gba àwọn òbí Nímọ̀ràn pé kán má ṣe máa bẹ̀rù tí àwọn ọmọ bá fẹ́ kópa nínú eré ìdárayá báyìí. Mo sọ nǹkan táwọn olóyìnbó ń pè psychomotor domain lẹ́ẹ̀kan. Èyí ń ní opportunity fún àwọn ọmọ láti lè develop ara wọn kí wọ́n lè kópa ní eré ìdárayá. Ó ṣeé ṣe kárí ọ̀kan àbí méjì nínú wọn tó jẹ́ pé nǹkan tí ó fi jẹun lọ́jọ́ ọ̀la. Ilé ìwé yìí ó jẹ́ ẹ̀kan gbòógì láàárín àwọn ilé ẹ̀kọ́ Golden Berry. Ó jẹ́ kan láàárín àwọn school tó jẹ́ pé àwọn olórí wọn wọ́n ní fojúsùn.
Orúkọ mi ni Balógun Oyindamola. Ẹ̀yin òbí, ẹ jẹ́ kí àwọn ọmọ yín kó máa kópa nínú eré ìdárayá because ibẹ̀ lọ́n ti máa discover ara wọn àti nǹkan tó ń like àti pé ó tún máa ràn wọ́n lọ́wọ́.
Orúkọ mi ni Tèmítáyọ̀ Fámúyìwá, jẹ́ ọ̀kan nínú àwọn òbí akẹ́kọ̀ọ́ ní iléèwé Golden Berry School. Fún àwa òbí, ó yé mi pé a kì í fẹ́ káwọn ọmọ yẹn ṣubú, a máa ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀ kó má bàa fi ara pa. A láti mọ nǹkan tí wọ́n lè ṣe. Tí a bá jẹ́ kán practice, a lè mọ nǹkan tí wọ́n lè ṣe dáadáa. So a ní láti ràn wọ́n lọ́wọ́ and exercise, à ń sáré, à ń gòkè, à ń gbá bọ́ọ̀lù, à ń ṣe gbogbo ẹ̀. Ó dáa fún gbogbo ẹ̀yà ara wa.
Bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Golden Berry Schools fi ìdùnnú wọn hàn láti kópa nínú ètò eré ìdárayá náà pẹ̀lú ìfẹ́ lè tọ́ni lórí àyíká, olùkọ́ àti àwọn nǹkan àmúyẹ míì lélẹ́yìí tí ilé ẹ̀kọ́ náà ní. Ayẹyẹ ọ̀hún ní ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn pàtàkì ti kópa láti ṣe kóríyá fún àwọn olùkópa. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti buwọ́lù gẹ́gẹ́ bí agbègbè lè tó mórí bọ́ nínú ṣíṣe ìgbọ̀nsẹ̀ síta gbangba lè tí a mọ̀ sí ODF láti ọwọ́ àjọ ìjọba àpapọ̀ lè tó ń bójútó ìmọ́tótó, eléyìí tó ń sàmì ara akitiyan láti mú ìgbélárugẹ dé bá ètò ìlera gbogbogbò. Alága iléeṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ètò fífa omi sí ẹsẹ̀ kùkú àti iléeṣẹ́ ìmọ́tótó lè tí a mọ̀ sí Ọ̀yọ́rùwásà, Alhaji Babalọ́lá Afọbajẹ, ó sàmì ètò náà gẹ́gẹ́ bí ara ètò gómìnà Ṣèyí Mákindé lábẹ́ ètò omi tuntun kejì. Ó ṣàlàyé àwọn akitiyan léyìí tó ti ń lọ lọ́wọ́ láti rí i pé ètò ODF ó kárí gbogbo ìjọba ìbílẹ̀ 33 léyìí tó wà ní ìpínlẹ̀ yìí lọ́dún 2028. Ètò náà ni wọ́n ṣe pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ míì léyìí tọ́rọ̀ kàn àti àtìlẹ́yìn láti ọ̀dọ̀ United Nations Children Fund láti lè rí wípé gbogbo ènìyàn ló ní àǹfààní sí ìlera pípé àti ibùdó ìṣègà. Èyí lópin ìròyìn ilé wa fún ti àṣálẹ́ tòní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmọ́ wá fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti takò ọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní bèbè wíwò, pẹ̀lú àlàyé pé orílẹ̀-èdè yìí dúró digbí lóye tó sì ń dàgbàsókè sí i láì fi ti àdójúkọ rẹ̀ ṣe. Àmọ́ wá fún yín pé ààrẹ ilé aṣòfin àgbà Godswill Akpabio ti ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe afárá Open Minded sí Ọjọ́ta àti iṣẹ́ àkànṣe ibùdó àwọn iléeṣẹ́ tó wà ní Aláùsá eléyìí tí wọ́n ti yí orúkọ rẹ̀ padà sí Bọ́lá Ahmed Tinubu Administrative Complex lórúkọ ààrẹ Bọ́lá Tinubu. Àmọ́ wá fi pé àjọ lẹ́yìn tó rí sí ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí tí a mọ̀ sí NYSC ti kéde wípé ìṣìkejì bá ṣe yóò bẹ̀rẹ̀ ètò ìfinimọ̀lé lọ́jọ́ 22 oṣù kẹrin jákèjádò orílẹ̀‐èdè yìí. Àmọ́ wá fún yín pé ilé ẹ̀kọ́ Golden Berry School àti Golden Berry College lè tó wà ní agbègbè Ológùn Ẹrú ṣe ayẹyẹ ètò eré ìdárayá ọlọ́dọọdún wọn fún ti ọdún 2026 ní pápá ìṣeré Lẹ́kan Salami Stadium. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mú wá fún yín pé ìjọba àbílẹ̀ Ọ̀nà Àrà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti buwọ́lù gẹ́gẹ́ bí agbègbè tó mórí bọ́ nínú ṣíṣe ìgbọ̀nsẹ̀ síta gbangba ìyẹn ODF láti ọwọ́ àjọ ìjọba àpapọ̀ tó ń bójútó ìmọ́tótó eléyìí tó ń sàmì ara akitiyan láti mú ìgbélárugẹ dé bá ètò ìlera gbogbogbò. Kẹ́misọ́lá Williams ń ló ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọ̀hún. Ẹ lè máa gbọ́ wa ní àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo @WestRadio893. Bákan náà lẹ lè máa gbọ́ wa lójú òpó Facebook, West Radio 893 FM fanpage, àtúwà lójú ìtàkùn àgbáyé www.westradio893.com. Tèmítọ́pẹ́ Ọláwọlé ní orúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ọlọ́run yóò bùkún yín. Oorun ayọ̀ lásùn.